Mi ò witness ẹ̀ rí omorélé yìí. Àwọn ọmọ Fúlàní Àkúrẹ́, kí ló gbórúkọ bí náà? Road block, Ọlọ́kọ̀ road block. I witnessed this as an SSS man. I confirm it that the gun is catched with them. They got it. Face front, face front.
My motor and we are with policeman.
Ààrẹ Aminakure by roadblock. Mo witness àwọn ọmọ Fúlàní ní roadblock l'Ákúrẹ́ pẹ̀lú Gombe Express. Pẹ̀lú Gombe Express. Wọ́n kó ìbọn yẹn sí abẹ́ seat wọn. Ẹrù wọn ní. I witness it ń sìn mọ́ Aminakure. You can see àwọn ẹrù tó ń get pẹ̀lú wọn rèé. Mo fẹ́ try kí n mú registration number mọ́tò wọn. And people in Akure are so lenient to them. Ọ̀ pa anybody, wọn ò dẹ̀ jó nǹkan kan wọn. That's the registration number. A roadblock Àkúrẹ́, ibẹ̀ lèmi gangan gan fúnra mi wà and I witness it. Yeah, in checking àwọn èrò rèé. Ó ga o, níwájú Chicken Republic ni o.
Yorùbá ẹlẹ́tọ̀ àti gbẹ̀bọn.
This is Chicken Republic. This is Akure to Owo Road leading to Akure town. Ló dẹ̀ padà.